Ẹ káàbọ̀ sí iléeṣẹ́ wa. Mo kí yín, ẹ̀yin ìyá mi, bàbá mi, nílé lóko lọ́nà lẹ́yìn òdì pé ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ kúrọ̀lẹ́. Etí tẹ́ màá fi ń gbọ́ wọ màá nídìí bákan náà, ojú tẹ́ sì fi ń rí wa náà kò ní fọ́ láṣẹ Èdùà. Ẹ ò mà ní róhun gbé sọnù bí ò ṣe bí ọmọ. Àwọn Naija ti fárígá, wọn láwọn ò ṣe mọ́ gidigidi kan. Ẹ rọra, àwọn Naija bínú, wọ́n ń bínú o. Nàìjíríà ti bínú. Bẹ́ẹ̀ ni wọ́n ní ṣẹ́ẹ̀rí a wà nínú ìgbèkùn lẹ́yìn ìgbà tá a fi gbogbo ọ̀pọ̀lọpọ̀ àti ayé wọn tí wọ́n fi sin bàbá Tinubu. Èmi ló kàn. Nísìnyí a tún fẹ́ lọ, ẹ tún fẹ́ kó wa sóko ẹrú ẹlẹ́ẹ̀kejì, débi pé a tún fẹ́ lọ sin ọmọ. Èyí ló jẹ́ kí gbogbo ọmọ Nàìjíríà lanu pariwo wípé Ṣèyí Tinubu, àwọn ò ní gbà tọ̀tẹ̀ yìí. Ẹ gbọ́, kí ló fàjà? Ṣèyí Tinubu ni ọmọ ààrẹ bàbá wa Bọ́lá Ahmed Tinubu ni o, ló bá bọ́ sí òkè ọya lọ́hùn. Bẹ́ẹ̀ ni ó bọ́ sí òkè ọya lọ́hùn. Ibẹ̀ ni bàbá ti ń pín oúnjẹ. Ẹ̀yin náà wò ó. Ah, ó mà ṣe o! What a big mess! This is a big disgrace to Yorùbá land. Sorry o, tọ́rọ̀ yẹn bá le. Bẹ́ẹ̀ ni, it's a big disgrace to Yorùbá land. Ẹ̀yin náà wò, ọmọ bíbí ilẹ̀ Yorùbá ní Ṣèyí Tinubu o. Àkọ́kọ́, in the first place, ó deserve ẹ̀tẹ́ tó rí yẹn. No, kẹ́ ẹ lè mọ̀ pé àwọn ará bíi, they are bunch of idiots. Ẹ̀yin ní ẹ gbọ́, ẹ gbọ́ ìgbà tí ẹ jẹ́ kí n mú yín débi tán. Ṣé ẹ mọ̀ pé ìgbà tí olórí àwọn Fúlàní yìí tí ó jáde tó sọ̀rọ̀ wípé Olúrẹ̀mí Tinubu, ìyẹn màmá Tinubu, pé wọ́n fún tó lọ sí títí Ọọ̀ni Ifẹ̀, wọ́n fún wọn lówó, wípé kò ń ṣe ìyàwó làwọn bá lẹ́jọ́, pọ́kọ làwọn bá lẹ́jọ́. Ṣé mọ̀ pé ìyàwó náà bọ́ta, ó gba náà tí lọ, ó lọ fún wọn lówó, ó tún fún wọn lóúnjẹ o, wọ́n pín oúnjẹ. Now Tinubu tó yẹ, Ṣèyí Tinubu tó jẹ́ ọmọ náà sìn, òun náà tún gba North lọ. Tí ẹ bá ṣe pé stupidity, wọn ò wá rí àǹfààní kẹ̀kẹ́ báyìí, wọn ò rí àǹfààní ṣe sílẹ̀ Yorùbá lábẹ́ bó ti wù kó mọ. Ẹ̀yin ọmọ Yorùbá, ṣe é ti di pé ẹ ní láti jára yín, ẹ ní láti ronú. Bẹ́ẹ̀ ni o, ẹ wò ó, àìnítẹ́lọ́rùn àti àìgbà àwọn ará òkè ọya, wọ́n ti fojú tẹ, wọ́n ti yẹ̀yẹ́ Ṣèyí Tinubu. Ọ̀ ó ń pẹ́ àfìgbà tó tẹ́ pẹ̀lú oúnjẹ rẹ̀. Bẹ́ẹ̀ ni o, dissatisfaction over his distribution of food. Àwọn òkè ọya, àwọn wèrè Fúlàní ti bínú o, wípé àwọn ò kì í ṣe ti fún lọ́rùn ayin gbóúnjẹ nìṣó. Ó fẹ́ dọ́gbọ́n fi oúnjẹ win ní wá àwa, ó fẹ́ dọ́gbọ́n fi oúnjẹ win ní wa láti fi lè jẹ́ ká tẹ̀lé bàbá ẹlẹ́lẹ́ẹ̀kejì. Wọ́n ní gbogbo wa la mọ̀, kò sẹ́ni tí ò gbọ́gbọ́n ká fẹ́ràn sẹ́nu ká wá tì. Àwa ò fẹ́ o, àwa ò ṣe ti fún lọ́rùn. Bẹ́ẹ̀ ni wọ́n láwọn ò ń ṣe ti fún lọ́rùn, wípé kó gbóúnjẹ padà síbi tó ti ń bọ̀, pé ṣùgbọ́n má gbọ́, má jẹ́ kó máa pọ̀ létí ẹ, àwọn máa protest against hardship, ìlú líle. Bẹ́ẹ̀ ni Nàìjíríà ti sọ ọ́ di wàhálà fún Ṣèyí Tinubu, ìyẹn ọmọ ààrẹ Bọ́lá Tinubu, nígbà Ramadan yìí. Bẹ́ẹ̀ ni lórí ìwà wèrè tó wù, ìwà wèrè lèmi kà kún o, torí Yorùbá bẹ́ẹ̀nbẹ́ẹ̀, wèrè ò ṣàǹfààní fún Yorùbá. Ah, Ọlọ́run, ẹ̀yin ọmọ Yorùbá, ẹ ronú o, àsìkò ti tó, ẹ jẹ́ ká ronú o. Àwọn ará bíi tẹ́ ń pariwo ẹ̀yin ló kàn, ẹ wo bó ṣe ń ṣàǹfààní fáwọn òkè ọya lọ́hùn. Ibẹ̀ ni ọmọ náà tún ti gbé oúnjẹ lọ láì ṣe àwọn oníbà. Ó ṣe jẹ́ pé tẹ́ bá fẹ́ pín oúnjẹ, ilẹ̀ àbókí, ilẹ̀ Fúlàní ló máa ń gbà lọ. Ìgbà tó jẹ́ pé Ọlọ́run wọn ló ka Fúlàní kún. Ṣèyí Tinubu ó lọ sí Minna, ìyẹn ní Niger State. Bẹ́ẹ̀ ni o, láìpẹ́ láìpẹ́ yìí, níbẹ̀ ni a ti rí ibi tó ti ń pín oúnjẹ fún àwọn ọ̀dọ́. Bẹ́ẹ̀ ni táwọn yẹn tiẹ̀ ti kọ́kọ́ ṣe kí ni wọ́n ti rí i.
Pé yes, ó dàbí pé ó fẹ́ wá lu ọgbọ́n ni, ṣùgbọ́n Muhammed Alhaji Sani níṣẹ́ ló bẹnu àtẹ́lù ni. Ó bẹnu àtẹ́lù, ó ní sẹ́rí òun mọ èròǹgbà Ṣèyí Tinubu tó fi di pé ó wá sí Minna yìí. Ó lóun mọ èròǹgbà ẹ̀ wípé he was claiming he is coming for iftar. Ó wá, ṣùgbọ́n gbogbo wa la mọ̀ pé Ṣèyí Tinubu ò kì í ṣe mùsùlùmí, tó fi wá jẹ́ pé wọ́n á pín oúnjẹ lásìkò Ramadan nígbà tó ti mọ̀ pé tí fún lọ́rọ̀ ni wọ́n. Ẹ̀yin ẹ̀ gbọ́ wo, ẹ gbọ́, ó wá pín oúnjẹ. Ṣó fẹ́ fi gé, ó fẹ́ fi oúnjẹ yẹn, ó fẹ́ fi gain àwọn. Ẹ máa gbọ́, ó ní, "The only thing that eats my brain is where people left their brain as it seems to have forgotten so soon." Tó túmọ̀ sí pé ohun tó ń dùn òun ni pé a ti gbàgbé ìyà ní kíákíá, wípé Nàìjíríà ti gbàgbé nǹkan tá a dojú kọ lọ́wọ́ bàbá, a ti gbàgbé ìyà tá a jẹ lọ́wọ́ àwọn ará bíi tó jẹ́ pé wọn ò fẹ́ re fún wa, a ti gbàgbé ìyà tá a jẹ lọ́wọ́ wọn. Ó ní tó wá dùn òun jù nìyẹn o. Ó wá di wípé wọ́n tún ṣàṣeyí Tinubu tún wá lọ, ó tún lọ pín oúnjẹ. Ah, ó lọ fà, ó lọ jìnnà, ó lọ fà. Ah ah, gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká ronú o. Ẹ mélòó lẹ gbọ́ pé gbogbo ọmọ Yorùbá yá, congratulations o, wọ́n ti wá pín oúnjẹ nílẹ̀ Yorùbá? Ẹ̀yin náà wo ìlú mìíràn lọ́gbà lọ, ọ̀dọ̀ àwọn Fúlàní bẹ̀ lọ́gbà lọ. Ṣé ká sọ, ká bá sọ pé ojú ìṣáájú ó ń bẹ lórílẹ̀‐èdè, ọ̀pọ̀lọpọ̀ ànírọ́ ni, kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Ṣó ti wá clear lójú yín báyìí wípé àwọn aráabí yìí ò nífẹ̀ẹ́ wa? Wọn ò nífẹ̀ẹ́ wa o, lábẹ́ bó ti wù kó mọ. Ẹ wo gbogbo ọmọ Yorùbá, Yorùbá Nation ló lè ṣe òmìnira ilẹ̀ Yorùbá, òun ló jẹ wá lógún. Ṣe rídìí tá a fi sọ pé kẹ́ ẹ jẹ́ ká bọ́? Ṣe rídìí tá a fi pariwo pé kẹ́ ẹ jẹ́ ká gba òmìnira wa, kẹ́ ẹ jẹ́ gbára wa lọ́wọ́ àwọn wèrè yìí? Ẹ̀yin náà ẹ wò ó, ẹ wò ó, ẹ wò wà tí wọ́n ń wì. Tó bá yá, wa máa pariwo pé ẹ Yorùbá ló kàn ó, wèrè ò dẹ̀ ṣàǹfààní fúnlẹ̀ Yorùbá. Ẹ já ronú, gbogbo ọmọ Yorùbá, ẹ já ronú, ẹ jẹ́ á jí lójú oorun, ẹ jẹ́ á jí. Eléyìí gan ló pè ní ìtìjú. Bójú ò bá tiẹ̀, ojú tí aráalé olójú ò tiẹ̀, kí ló tún kù? Ojú ti tì wá. Ẹ wo bó ṣe, ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ wo. Ẹ̀yin ìyá mi yẹn, bàbá mi, ẹ já sowọ́pọ̀, ẹ já gba orílẹ̀-èdè wa lábẹ́ bó ti wù kó rí. Ẹ bá wa bó, ẹ bó kó lọ fà. Ẹ like, ẹ subscribe, ẹ tẹ̀ sójú ẹ̀ jáde, ẹ jọ̀ọ́ yí àwọn èèyàn lọ́tùn lósì pé Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ o. La fi sọ pé a ó máa bẹ́ ọ̀ bí ẹni bẹ́ṣọ àtẹ́lẹsẹ̀ yóò máa bẹ̀nà. Gbogbo ẹni tó bá máa láò ní dé, ó máa láò ní dé bá. God bless Yorùbá Nation. Ó dàbọ̀.